الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وصحبه أجمعين، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. A dá ọpẹ́ fún Ọlọ́run Ọba, ọba tí ọpẹ́ tó tọ́ sí, ọba tí ọpẹ́ tí ó yẹ, ọba alààyè léyìí tí ò ní kú láéláé, èyí tó wá dádó fún ara rẹ̀ tí ò sí ohun tó mú dúró, tí ò sì wá sí ohun tọ́lọ́run Ọba náà dá tí ì ṣe ń po nìkan tó mú kinní ọ̀hún dóhùn bíbá iṣẹ́ Ọlọ́run, Ọlọ́run Ọba gan tó mú gbogbo nǹkan dúró pátá. A tún padà dúpẹ́ fún Ọlọ́run Ọba, ọba tó ní ká máa pàdé lórí ètò Sunna TV ní dédé àsìkò yìí. Gbogbo ẹ̀ náà nínú tamà nínú àkọọ́lẹ̀ Ọlọ́run tó ti kọ síwájú kí ayé kó tó máa jẹ́ ayé àti ń sọ Ọlọ́run. Èyí náà fẹ́ sọ mọ́sá ṣe láti ọwọ́ gbà fún wa o. Ṣe ni ohun tó ti gbà síwájú ká tó sọ ọlá títóbi rẹ̀ Ọlọ́run Ọba, ọlá gbígbọ́ngbọ́n rẹ̀. A padà wá tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Akẹ́yìndégbẹ̀gbọ̀n abíwọn gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run, orí ajẹ́njẹ́ta rẹ̀ kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ìlú Madina, àwọn aráalé rẹ̀, àwọn sàábà àti gbogbo àwọn tí wọ́n bá ló ṣẹ̀míyàmá, àwọn ìyàwó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run kó máa bá wọn àti gbogbo àwọn tí ó máa fẹ́ láti fi ìṣẹ̀mí ayé wọn fi jọ tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run wákà akẹ́ńtúbà Muhammad wọlé ọlá o. Àti wá ń ṣe ẹ̀sìn náà báyìí, Ọlọ́run yá rẹ́sì tí Muhammad ṣe yá rí ṣe wọ Ọlọ́run, wọ́n já ṣe ẹ̀sìn tí àṣìtáàní tó lé mọ́ wa lọ́wọ́, tó lé mọ́ wa lọ́wọ́ o, tó sì ń padà pè wá sídìí rẹ̀. Ọlọ́run wọ́n já rí ẹ̀sìn yẹn ṣe. Èyí tí Muhammad pè wá ní kò já rí ṣe Ọlọ́run. Àwa fi dédé àsìkò yìí, àwa fi kí wọn táwọn láwọn elétò tí ọba mi ní wọ́n ṣe sábàbí ibi tí ẹ mú ékàn èjì tí ọba mi fi ní ẹ fi ń na fi gbóhùn sí afẹ́fẹ́ láti fi bá àwọn mùsùlùmí sọ̀rọ̀ Ọlọ́run. Ọba mi àlékè ọlá ó ṣe àlékún ẹ o, ẹ níwájú ayín lójú o. Ìrìyà tàbí sọ́mà tí ń ba ohun tá a máa ní iṣẹ́ jẹ́, ọba mi ò ní jẹ́ ọba ṣe ń jẹ́ o. Ọlá títóbi Ọlọ́run Ọba, ọlá gbígbọ́ngbọ́n rẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú ìgbàgbọ́, ní gbogbo ibi tí a bá wà ní abẹ́ sámọ̀ Ọlọ́run tí à ń gbọ́ wa, kí láti bára wa sọ̀rọ̀ ní dédé àsìkò yìí tí Ọlọ́run bá kádàrà, òun náà ni ọ̀rọ̀ pàtàkì kan tí Islam kàbí àkíyèsí pàtàkì kan tí Islam tó pè wá sí ìdí rẹ̀. Ìkankan tí ọ̀pọ̀ náà àwọn èèyàn a lè mọ wọ́n pé ǹjẹ́ Islam sọ̀rọ̀ nípa rẹ̀, nítorí pé nǹkan kan ni bí èèyàn bá wo rí wò, bó bá wò dáadáa lórí pé ọlá ní Islam, ọlá náà sì ní Islam, ọlá náà ní Islam, nípa bí pé kò sí ohun tí yóò wọ̀ Tí ó ṣe àlàyé fún mi pẹ̀lú yín láti fi kí ayé wa kó lè fi da, ká lè fi ṣe ìpalẹ̀mọ́ rẹ̀, ká lè fi ṣe ìpalẹ̀mọ́ àlìkìyàmà. Ihun tá a mọ̀ bá wa sọ̀rọ̀ lónìí lórí ẹ̀, òun náà ni ọ̀rọ̀ kan tí ó wáyé pé man burika lahu fi shay'in falyalzamu, man burika lahu fi shay'in falyalzamu. Ọ̀rọ̀ pàtàkì kan tó wáyé lọ́dọ̀ tàmà ní Umar radiyallahu anhu, tí èyí tó fa àfijọ́ wáyé lọ́tọ̀dọ̀ Ànábì Muhammad, kàbí èyí tó wáyé lọ́tọ̀dọ̀ Ànábì Muhammad tí Umar wá gbé èyí tó fa àfijọ́ ó gbé jáde nínú ọ̀rọ̀ tiẹ̀ náà pàápàá, nípa bí ń pé kí ni ẹni tí ọba mi àlékè ọlọ́ba fi àlùbáríkà sí nǹkan kan nínú ìṣẹ̀mí ayé rẹ̀, ó jẹ́ nǹkan ẹ̀sìn ni, ó jẹ́ nǹkan ayé ni tó sáà ń ṣe, àmọ́ òun náà rí pé Ọlọ́run fi àlùbáríkà sí. Islam ní kó gbá kinní ọ̀hún, kó mú, kó gbá kinní ọ̀hún mú, kó sì dúró ti kinní ọ̀hún gan-an, kó má fi kinní ọ̀hún fi ṣeré. A ṣàlàyé fún wa tó bá jẹ́ níta mọ̀ ní nǹkan ẹ̀sìn ni kó gbá mú, kódà bó bá jẹ́ ọ̀rọ̀ ayé ni, ọ̀rọ̀ ayé gan, Islam kó aṣáàkíyèsí ẹ̀ pé ká ṣe kí ni, ká gbá nǹkan ọ̀hún mú. Nǹkan ọ̀hún tá à ń pè gẹ́gẹ́ bí tí Faransé máa ń pè ń pè kéèyàn ní perseverance yẹ̀mọ́, kéèyàn wà nídìí nǹkan, ó sì máa ń pè nídìí nǹkan tó ń wà ìdí nǹkan ni. Islam pè wá sí àkíyèsí nǹkan yìí. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, eré nǹkan yìí la fẹ́ sọ̀rọ̀ sí fún wa níwọ̀nba àsìkò tèmi pẹ̀lú yín tá a fi mọ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba ní ẹnu wa. Tẹ́ bá fẹ́ wo ṣẹ̀ríà, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, lọ́kùnrin àti lóbìnrin, tí Ọlọ́run tó gbé fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ṣẹ̀ríà yìí ó ṣojú kòkòrò gan-an fún àwa tá a ṣe ṣẹ̀ríà náà, láàwa mùsùlùmí tá a ṣe ṣẹ̀ríà náà. Ó ṣojú kòkòrò fún wa ní àwọn lọ síbi, ó ṣojú kòkòrò fún wa síbi àwọn nǹkan dáadáa, àwọn nǹkan dáadáa, àwọn nǹkan dáadáa, léyìí tó jẹ́ pé bá a bá ṣe àwọn nǹkan yìí sẹ́, á ní àárín ayé á rí lò gẹ́gẹ́ bí tó ṣe tọ́ àti gẹ́gẹ́ bí tó ṣe yẹ. Bẹ́ẹ̀ náà ni bàbá déwájú Ọlọ́run, á sì tún padà rí àlìkìyámà, á rí wọ̀ ní ìrọ̀rùn. Èyí níjà á papòdà ní ẹni tí Ọlọ́run máa yọ́nú sí àbọ̀ rẹ̀. Islam tawari, èèyàn ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ó ṣe alápáǹtẹ̀tẹ̀ wa sí ohun tá a mà ní àwọn nǹkan dáadáa ní èyí tó yẹ pé tá a bá ṣe ní iṣẹ́ tá à ń ṣiṣẹ́, à ń ṣiṣẹ́ kan ní iṣẹ́ tó lè mọ mú èso wá fún wa, ní iṣẹ́ tá a bá padà tá a ra wọlé tá à ń ṣe, kọ́lá iṣẹ́ ìjẹta ayé ni, kódà ó jẹ́ tiwọn tá a mà ní àlàáfíà ní èyí náà kìámà ní jẹ̀mọ́. Islam padà fòró èmi pẹ̀lú yín pé ká wà nídìí iṣẹ́ yìí ní ẹni tí ó fi ọkàn fi wà nídìí iṣẹ́ yìí, ní ẹni tí ó fi ara fi wà nídìí iṣẹ́ yìí, ní ẹni tí ó sì lọ́ra fún iṣẹ́ yìí, láti fi jẹ́ pé ohun tá a mọ̀ ní èso ohun tá a mọ̀ padà rí níbi iṣẹ́ yìí kó mọ jẹ́ èso tí ó dáa, èyí tó rẹwà, èyí tó yẹ pé táwa náà bá rí a sì mọ dúpẹ́ fún Ọlọ́run ọba. Islam, sharia Ọlọ́run tànàbí Muhammad sallallahu alayhi wa sallam, kódà gbogbo àwọn sábàbí tá a lè padà lò, gbogbo àwọn sábàbí tá a lè gbẹ́sẹ̀ lé, kàbí gbogbo àwọn sábàbí tá a lè máa rorí sí láti fi gúnlẹ̀ síbi àwọn iṣẹ́ kan tá à ń padà ṣe tó jẹ́ iṣẹ́ ayé kàbí tó jẹ́ tàlìkìyámọ̀ gan. Islam ṣojú kòkó wa níbi àwọn sábàbí ń pé ká jẹ́ kí àwọn sábàbí, àwọn kóòzì kó jẹ́ àwọn sábàbí tó dáa, ká sì wá mójútó àwọn sábàbí náà, kí n ta mọ̀ ní ibi tá a padà lọ gúnlẹ̀ sí níbi iṣẹ́ tá a ṣe pẹ̀lú àwọn sábàbí yẹn kó lè fi jẹ́ ohun tó dáa. Allahu Akbar. Abáni walladhi ya'ti fi muqaddimiha futuhullahi allati yaftahu biha ala al-abd abwab al-khayr fi ad-dini wa dunya. Afáfin wa fi ayé mi pẹ̀lú wípé irun tá a sọ síwájú yìí, èyí tó wá jẹ́ ohun tá a mà ní ìbẹ̀rẹ̀ kàbí aṣíwájú àwọn nǹkan, òun náà ní àwọn ilẹ̀kùn oore Lẹ̀kùn ọlá, lẹ̀kùn ìkẹ́ tọ́ba mi a máa ń ṣe fún ẹrú ńgbà míì. Lẹ̀kùn ọlá, lẹ̀kùn oore tọ́lọ́wọ́ a máa ṣe fún ẹrú ló ṣípayá ẹ̀ fún tamà ní ẹrú. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, níbi ohun tá a mọ̀ ní àwọn lẹ̀kùn oore tí ẹ̀sìn ni kàbí tá ayé tèmi pẹ̀lú yín tá à ń ṣiṣẹ́ mi ẹ̀ lọ́wọ́. Tọ́ba mi àlékè ọlá tó bá padà ṣí ohun tá a mọ̀ ní àwọn lẹ̀kùn tí ayé yìí tó ṣí fún wa, tó jẹ́ bí ti àrísìkí lápèjúwe, tàbí tó ṣí àwọn lẹ̀kùn ìjọsìn fún wa lápèjúwe, gẹ́gẹ́ bí tá a máa rí tí ẹ̀dá ènìyàn ò mọ̀ rí nínú ìṣẹ̀mí ayé rẹ̀. Islam ó tún wá padà pé èmi pẹ̀lú ìṣàkíyèsí níbi pé àlùbáríkà tó bá padà tó bá wọnú ẹ̀ tọ́ba mi àlékè ọlá bá fi sínú tamọ̀ nínú àwọn ohun tamọ̀ náwọn lẹ̀kùn ọlá ti ayé yìí ta fi ń wá ayé àbí ti àlìkìyámọ̀ ta fi ń wá àlìkìyámọ̀ yìí. Àwọn àlùbáríkà yìí a gbọ́dọ̀ mọ̀ mú, a gbọ́dọ̀ mọ̀ fojú fi sí, a gbọ́dọ̀ mọ̀ fojú sí, ká sì máa rí ní ohun tá mọ̀ ní nǹkan pàtàkì. Bá a bá rí ohun tá mọ̀ láwọn àlùbáríkà yìí, tá a rí ohun tá mọ̀ ní iṣẹ́ tá à ń ṣe, àwọn ohun tá mọ̀ láwọn ọ̀nà tá fi dé iṣẹ́ yìí, amójútó dáadáa, a sì rí àwọn àlùbáríkà ló mọ̀ jẹ́ sábàbí tó yẹ pé iṣẹ́ yìí tá a ṣe tó jẹ́ iṣẹ́ ayé, kódà tá a fi ń wá ohun tá mọ̀ ní jíjẹ múmu, á padà rí pé iṣẹ́ kan tó yẹ pé á mójútó èyí ní tí àwọn nǹkan ohun tá a mọ̀ láwọn nǹkan yìí bá jọ wá lójú, á mójútó, kódà tó bá jẹ́ tàlìkìyámà gan jàmá, á mójútó kìíní hàn, á wà gba kìíní náà, á gbà mú jàmá. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nílànà Islam. Tá bá wo ohun tá a mọ̀ ní àwọn ilẹ̀kùn tọ́ba mi aláàánú a máa ṣí fún tá a mọ̀ ní ẹrú lọ́kan ọ̀jọ̀kan, ǹjẹ́ a lè mọ̀ pé ohun tá a mọ̀ ní àwọn ohun tá a mọ̀ ní ohun tá a mọ̀ ní ẹ̀sìn sọ ń pa ẹ̀ gẹ́gẹ́ bí ta ṣe sọ fúnra wa tí ń jẹ́ ṣàríyà. Bẹ́ẹ̀ náà ni àwọn sálàfù sọ̀lẹ̀, àwọn ẹni ire tí wọ́n ti ṣíwájú, wọ́n láwọn àkọsílẹ̀, wọ́n sì ní àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé níbi ohun tá a mọ̀ ní àwọn ọ̀nà oríṣiríṣi tọ́ba mi a máa ń ṣí fún ẹrú níbi ọ̀nà ayé ni, léyìí tó lè mọ jẹ́ sábàbí jíjẹ múmu fún táyé ó fi rọrùn, tàbí níbi ọ̀rọ̀ àlìkìyámà léyìí tó lè jẹ́ sábàbí tó lọ́ọ́ fi rí ohun tá a mọ̀ níjọba Ọlọ́run ọba wọ̀. Àwọn ohun tá a mọ̀ láwọn ni re wọ́n sọ̀rọ̀ síbẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn tó jẹ́ àwọn tí wọ́n gbẹ́ ẹ̀sìn mú jàmá, tí wọ́n ní làákàyè tọ́lọ́run jẹ́ àwọn olùmọ̀ gidi, wọ́n sọ̀rọ̀ níbi ohun tá a mọ̀ nínú àwọn nǹkan báyìí. Àwọn ẹni tí wọ́n ti ní ohun tá a mọ̀ ní àwọn experience, wọ́n ń dánwò lọ́tùn, wọ́n ń dánwò lósì, nípa wípé nígbà tí èèyàn bá ní ohun tá a mọ̀ ní iṣẹ́, tọ́lọ́run bá ṣílẹ̀kùn ọlá fún yàn, tó ṣílẹ̀kùn ìkẹ́ fún yàn ní ti ẹ̀sìn kàbí níta ayé, wọ́n wá ń padà yín pé gbígbámú tẹ̀dá ènìyàn ó mọ̀ gbá nǹkan mọ̀ àwọn nǹkan yìí mú, àwọn nǹkan ẹ̀sìn yìí, àwọn lẹ̀kùn yìí báyìí tó jẹ́ lẹ̀kùn ọlá yìí tí ayé àti tẹ̀sìn yìí, kó jẹ́ tayé yìí kàbí kó jẹ́ tẹ̀sìn, tí ẹ̀dá ènìyàn á mọ̀ gbámú. Nígbà tí èèyàn bá gbámú tó wá dúró tì, tó gbámú dáadáa, tó sì dúró tì, tó ṣe gẹ́gẹ́ bí tó ṣe yẹ, wọ́n rí pé ohun tá a mọ̀ ní ọlá padà kẹ́yìn fún ohun tá a mọ̀ lórí tọ̀hún jẹ̀mọ́. Islam kò sí ohun tá a mọ̀ ní ohun tí yóò padà mẹ́nu sí, kò sí ohun tí yóò mẹ́nu bà fẹ́mi pẹ̀lú yín láti fi jẹ́ pé kí ayé wa kó lè fi dà. Ẹ̀yin ẹ̀gbọ́n Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì sọ fún mi pẹ̀lú yín pé man asaba min shay'in falyalzamu. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní pé ẹni tí a bá fi ń ta mà ní oore nǹkan sí lọ́wọ́, ojú oore ayé ni, ojú oore ẹ̀sìn ni, ojú oore àlìkìyámà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni, Islam ní kó gbá oore ọ̀hún kó gbá mú. Ọ̀dẹ́dẹ́ Ọlọ́run bá gbé ohun tá a mà ní iṣẹ́ tó dá fún ẹ tí òun rí àrísìkì níbẹ̀, Islam ní kó gbá ohun tá a mà ní ọ̀nà, Islam ní kó gbá mú dáadáa. Má fi ọ̀nà yẹn, má ṣe jábàjábà. Dúró tí ohun tá a mọ̀ lọ́nà yẹn kó gbá mú, kò mọ̀ bí Ọlọ́run ọba lórí rẹ̀.
Má ṣe ọ̀nà náà jákujáku, tó débi tó ṣe yẹ kó tó. Máa ro orí sí pé báwo ni ó ṣe gbà tí ó tún fi lọ síwájú. Islam pè wá sàkíyèsí ẹ̀ jẹ́ máa kọ́mọ́ jẹ́ gbígbà tó ti ń rówó bẹ́ẹ̀, ó bùṣọ ti ń rówó, èyí tó bá wò ló fẹ́ máa ṣe. Ẹbí tá a ṣe inú ẹlòmíì tó ń gbé lónìí ibi iṣẹ́, ìgbà tó bá wò ló fẹ́ lọ bí iṣẹ́. Islam fẹ́ wọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn máa nínú ìṣẹ̀lẹ̀ ayé mùsùlùmí. Bẹ́ẹ̀ ni tó bá jẹ́ ti ẹ̀sìn gan, ìwọ tí ọba mi àlékè ọlábàṣíhun tá a mọ̀ ní fatihu zikiru fún, fatihu zikiru fún lápẹjúwe, ó ṣílẹ̀kùn àzikiri fún ndọ́jà àzikiri ìṣèrántí Ọlọ́run ọba ni o, lẹ́yìn tó bá súnà Muhammad alẹ́ yìí tí ó wà lórí ọ̀nà bídà, tó wà lórí ọ̀nà àdádálẹ̀ o, táwọn apá kan tí wọ́n ń ṣe tí wọ́n sì ń padà pé ní ọ̀nà alẹ́ yìí o. Bí ọba mi àlékè ọlá bá ṣí ohun tá a mà ní fatihu, ohun tá a mà ní zikiru fún yàn tó jẹ́ tiẹ̀ sìn, bí tó ṣe ṣí fún ẹ, ó lè má ṣe fẹ́ lómi bẹ́ẹ̀. Gbá ohun tá a mà lásìkò ìgbà mú, kó o sì máa ṣe dáadáa, kó o sì mọ́ ọ sí bàbá kó kọjú mọ́. Bó bá ṣí ohun tá a mọ̀ ní fatihu sọlá fún ẹ, tó bá ṣí ohun tá a mọ̀ ní ìmọ̀ kírun dédé, ìmọ̀ yẹn náà fìlà tó bá ṣí fún ẹ, bí tó ṣe ṣí fún ẹ, Ọlọ́run lè má ṣe fẹ́ lómi bẹ́ẹ̀. Gbá ọ̀nà yìí báyìí gbà mú, kó o sì ṣe dáadáa, kó o mọ kírun yìí báyìí dáadáa, kó o sì máa bẹ Ọlọ́run bá ní inú rẹ̀ jàmá. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ọ̀nà man asaba min shay, ẹni tí a bá padà fi ń tamà ní oore ìkànnì lọ́wọ́, falyalzam. Muhammad ní kó gbá oore yìí, kó gbá mú, kó sì dúró tí ń tamà ní oore yìí, kó má fi oore yìí, kó má fi ṣe kí ni jàmá, kó má fi ṣíríà. Ǹjẹ́ ẹ gbọ́ mọ́? Umar radiyallahu anhu òun náà dákẹ́, ó ní man kana lahu rizqun fi shay'in falyalzamu. Ẹni tó yẹ pé ó wà nídìí nǹkan kan, tọ́ba ní àlékè ọlọ́wà ṣe àrísìkí fún níbẹ̀, ihun tí ń ṣe yẹn, tárísìkí tó jáde nínú ẹ̀ yẹn, òun máa ń pè wá sàkíyèsí tí ń fi ń jọ ọ̀rọ̀ ànábì Muhammad kọ́tà tó ó ní kó gbá ọ̀nà náà, kó gbà mú, nígbà tó jẹ́ pé òun tá mọ̀ ní rísíkù, àrísìkí ń jáde ní ibẹ̀ fún ẹ. Ibẹ̀ náà àwọn sáàbù sọ̀rẹ̀ táwọn náà tí wọ́n sọ, ó ní man burika lahu fi shay'in falyalzamu wa qala akhar idha futiha li ahadikum rizq min babin falyalzamuhu hatta yataghayyar. Nínú àwọn sáàbù sọ̀rẹ̀, àwọn ẹni rere, àwọn náà ò dákẹ́, wọ́n ní ẹni tó bá mi àlékè ọlá kàbí ẹni tí a bá ṣí ń tamọ̀ nílẹ̀kùn àrísìkí tá a bá ṣí fún nígbélé ẹ̀sìn ẹ̀kún àrísìkí la ṣí fún yìí, tí ń rí àrísìkí, tí ń rí, àní kó gbá ọ̀nà òun, kó gbá ọ̀nà mú, ọ̀nà òun kó gbá mú, kó tó di pé òun tá a mọ̀ ní ọ̀nà òun ó lò padà ṣe kí n ló lọ jábọ́. Ní máa ń ṣẹlẹ̀ fún ẹlòmíì tó jẹ́ pé òun tá a mọ̀ ní Ọlọ́run ṣe àrísìkí fún ló mọ inú ẹ̀ náà ní fi ná ní ná ní ń lò ní fi ń ṣe tọ́lọ́run gbẹtẹ bí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́jà máa lọ́kàn ọ̀jọ̀ kan ló wàá fi ohun tá a mọ̀ ní ìlànà tí àbí ọ̀nà tọ́ba mi tó là fún yìí ló fi ṣe é gbèrègbè, kò ní kàkún ohun tá a mọ̀ ní oore tí ń rí yóò wá jábọ́ lọ́wọ́ rẹ̀. Jíjábọ́ yóò wá jábọ́ kó tó padà á dá, kó tó wá padà á lajú pé a ǹjẹ́ òun padà fi ohun tá a mọ̀ ní ìdẹ̀ra òun fi ń ṣeré ni. Èyí ni Islam wá ń kọ̀ fún wa pé kó tó padà ní pé ló dé sí ẹ̀dá èyí, kó tó di pé ẹ̀dá wà padà á tají pé a ìdẹ̀ra tọ́lọ́run bá ṣe fún òun, ìdẹ̀ra mà ní. Kó tó di bẹ́ẹ̀, gbogbo àtó bá wà nínú ìdẹ̀ra kan, mọ́ dá máa ń gbé ìdẹ̀ra ni, kó sì mọ gbá ìdẹ̀ra ọ̀hún, mọ gbá mú, kó sì mọ ṣe dáadáa, kó má mọ fi ṣe yẹ̀yẹ́. Àwọn táwọn láwọn ẹni ṣíwájú wọn tó dákẹ́, àwọn ẹni ṣíwájú wọn dákẹ́. Àmọ́ ohun táwọn ní àáfàá kan tí ń jẹ́ ohun táwọn ní Ibrahim An-Nakha'i, Ibrahim An-Nakha'i. Àáfàá yìí sọ fún wa pé, afwan, Ibrahim An-Nakha'i, bàbá yìí sọ fún wa pé òun kórìíra pé tọ́ba Ọlọ́run bá ṣe àrísìkí fún èèyàn kan, Lọ́nà bá ṣe àrísìkí fún èèyàn kan, kó sì ṣe bẹ́ẹ̀ kó rí pé ohun tá a mọ̀ ní ìdẹ̀ra ọ̀hún ó kò fún ìdẹ̀ra yìí ó bọ́ fún èyí níbi ohun tá a mọ̀ ní àìmọ́ pọn ohun tá a mọ̀ ní ìdẹ̀ra yìí, àìmọ́ pọ́nlé, àìmọ́ di ìdẹ̀ra yìí, àìmọ́ dì í mú. A rí ohun tá à ń sọ yìí, á ṣàkíyèsí ẹ̀ púpọ̀, ẹlòmíì ò mọ ṣàkíyèsí ẹ̀ púpọ̀ ní ohun tá a mọ̀ nínú ìṣẹ̀mí ayé rẹ̀. Ọba mi àlékè ọlá lè bu ẹlòmíì lọ́mọ ní àwọn ọmọ tó jiná, tóun náà rí pé ọmọ tó jiná ni, àmọ́ kò ní wá padà profiter àwọn ọmọ yìí láti fi rí àwọn ọmọ yìí lò sójú ọ̀nà Ọlọ́run. Kò ní padà sáré láti fi rí pé ohun tá a mọ̀ ní àwọn ọmọ yìí, òun fẹ́ lò wọ́n láti fi gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba yé. Ló ṣàṣì àwọn ọmọ yìí bẹ́ẹ̀ tó jẹ́ pé ìlàkà ìtọ́lọ́run fún ọmọ yìí ó padà bọ́ ọlá pé kò mọ orí tọ́lọ́run ọba ṣe fún. Ibrahim An-Nakha'i ó kọ, ó ní ó kò ń kórìíra nǹkan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àpá àtàwọn ní Al-Qadi Abu Ya'la wa yustahabu idha wajada al-khayra min naw'in min at-tijara an yalzam. Àáfàá yìí sọ fún mi pẹ̀lú wípé òun fẹ́ nígbà tí èèyàn bá rí ohun tá a mọ̀ ní oore kan níbi ọ̀nà òwò dé, òwò ọ̀nà commerce ó dé, bí ẹ bá rí oore níbẹ̀, kí ẹ̀dá ènìyàn gba oore ọ̀hún kó gbà mú. Ó wà lọ́jà nísìn, òun tà, òun rà, Ọlọ́run bá ṣì tí yóò kan fún ẹ. Kánilá pẹ̀lú pé nǹkan bí ohun táwọn nìkan àwọn ọkọ̀ ẹ̀ bá ń pè é, àwọn nǹkan bí aṣọ ló wà ló ń tà, ọ̀nà ọjà ló wà náà bá pè é fún ohun táwọn ní ọ̀nà ńlá kan tí yóò ńlá, ní pé ọ̀nà tí yóò ìwé ọ̀nà sí kankan, ní pé àwọn owó náà wọ́n fẹ́ tí ohun táwọn ní kọ̀ǹtẹ́nà yìí báyìí fún lápèjúwe. Ìrẹ́ náà fẹ́ gbé kọ̀ǹtẹ́nà náà fún ló fẹ́ máa darí rẹ̀ fún ara ìwọ náà padà ní pé kò sí kankan mọ́, ọlá ló dé yìí. Islam má fi wọ ọ̀nà bẹ́ẹ̀, má fi ṣe inú ìṣẹ̀mí ayé rẹ̀, gbá ọ̀nà náà gbà mú kó sì má ní nǹkan, má fi ṣe yẹ̀yẹ́. Àsìkò tó bá yẹ kó lò lò fún láti fi jẹ́ pé nkúrun tá a mọ̀ ní àrísìkí tọ́lọ́run mọ̀ ṣe fún ẹ bẹ́ẹ̀ yàmá ló mọ̀ já sí kan tí ó mọ̀ lọ déédéé yàmá tí ó sì pé ní ọwọ́ rẹ̀. Ẹ̀yin ẹrú sìn Ọlọ́run, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, tá a bá fẹ́ wo tá a mọ̀ ní òye Ọlọ́run àti ìkẹ́ rẹ̀ sẹ́ fún àwọn ẹrú, ó ṣe wá ní ohun tá a mọ̀ ní ìpele ìpele láàrin ara wa. Ó ṣe wá ní ìpele ìpele, kò ṣe wá bákan náà. Àárí èèyàn ló lárísìkì, ààrẹ lòmíì kò ní lárísìkì, kó tóun tó jẹ ó gbọ́dọ̀ bá ẹni tó lárísìkì yẹn kó tó yín pé ló jẹ. Ààrẹ lòmíì Ọlọ́run bu ní ìmọ̀, ìmọ̀ tó padà ní kò lè lò àyàfi ń pé kó padà kọ́ èèyàn lọ́wọ́ padà lọ sọ́dọ̀ àwọn èèyàn ni ó kọ àwọn eléyìí, ó máa padà fún ní ohun tá a mọ̀ ní owó, èyí lò ó máa fi jẹ, ló máa ná, ló máa fi tọ́jú ìyàwó, ló máa fi tọ́jú ọmọ. Ọlọ́run bá mi àlékiọlá ló mọ̀ ṣe ohun tá a mọ̀ ní ayé tá à ń lò yìí ló ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ṣe ohun tá a mọ̀ ní ayé yìí, ó ṣe ní ohun tá a mọ̀ ní, ó ṣe ohun tá a mọ̀ ní àwọn ilẹ̀kùn oore lọ́tún ọ̀tún lọ̀kùn àrísìkí, ó ṣe síbẹ̀ láti fi jẹ́ pé àwa tá ń lo ìṣẹ̀mí ayé náà ká lè mọ padà mú ara wa lò, láti fi jẹ́ pé kí ohun tá a mọ̀ láyé tá ń lò náà lè fi rọrùn fún wa. Nítorí pé tí gbogbo wa bá a bá ní owó lọ́wọ́, bọ́lọ́run bá kó àti pé gbogbo èèyàn ní ó ní owó lọ́wọ́ lórí ilẹ̀ ayé náà ò ní ṣe gbé fún wa o. Nítorí pé ta ni ó padà gbálẹ̀ títì? Ta ni ó padà kó ohun tá a mọ̀ nítọ̀? Ta ni ó padà fọ àwo fún wa? Àwọn ta ni ó mọ̀ gun ta mọ̀ níta sí nígbà ǹjọ́ yé? Ọba mi àlékè ọlá ó ṣe ayé yìí báyìí láti fi yé ká máa fi rí ara wa lónìí. Ẹ wàá gbọ́ ọba mi àlékè ọlá ni Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an. Ọlọ́run, a'udhu billahi minash shaitani rajim. Ahum yaqsimuna rahmata rabbik. Nahnu qasamna baynahum ma'ishatahum fil hayati dunya.
Wa rafa'na ba'dahum fawqa ba'din darajat liyattakhidha ba'duhum ba'dan sukhriya wa rahmatu rabbika khayrun mimma yajma'un. Ọlọ́run ọba ń bá wa sọ̀rọ̀ nínú Al-Qur'an. Ọlọ́run ní ahum yaqsimuna rahmata rabbik nahnu qasamna baynahum ma'ishatahum fil hayati dunya wa rafa'na ba'dahum fawqa ba'din liyattakhidha ba'duhum ba'dan sukhriya wa rahmatu rabbika khayrun mimma yajma'un. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Àádẹ́bí báyìí wọ́n ba àádúró lógo tí Ọlọ́run tí a sì tún máa padà tẹ̀síwájú níbi ohun tá a mọ̀ ní àwọn àlàyé yìí tó ṣe kókó. Àlàyé kan ní bẹ́ẹ̀ yóò bá gbé ìlàkà ìkàlẹ̀ kò lè gbọ́ yé, nítorí pé Islam tan ìmọ́lẹ̀ fún wa ni. Àwọn àfa àwọn wa padà ń gbé tó ó ti yẹ káwọn pe àwọn mùsùlùmí ṣàkíyèsí rẹ̀. Bẹ́ẹ̀ ni bá padà wá gbọ́ yé, a sì padà rí pé nà ọba àwọn ọba tó tóbi ni ó ṣe fún òun tó pọ̀. Oore tọ́lọ́run wá ṣe fún yẹn ló mọ̀ ní oore, ló sì dùn oore yẹn ló dùn ní mọ́ tó yẹn ò ní fi padà bọ́. Lẹ́yìn ló máa jẹ́ ìpalẹ̀ máa lè kìyàmọ̀ fún, nítorí báyé bá rọrùn jàmá fún ẹni tó ń ṣe tọ́lọ́run ọba lórí ẹ̀sìn ṣe, lórí ẹ̀sìn ṣe, nítorí owó ẹ̀sìn ṣe. Ayé bá rọrùn, ayé ó sì rọrùn níbi ohun tá a mọ̀ nínú àwọn nǹkan ìní wa láyé náà ni nígbà tá a bá ní wàhálà, tá a sì ní ìdààmú jàmá, tá a sì ń jẹ ní ìrọ̀rùn, tí a sì mú ní ìrọ̀rùn. Kọ́lọ́run bá mi àdìkẹ́ ọlá kó dúró tì wá. Sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wahdahu wa salatu wa salamu ala rasulillahi wa ba'd. A dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tó yẹ, ọba tí ọpẹ́ tó tọ́ sí. Atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí náà kẹ́hìndé gbẹ̀gbọ́n abiyamọ gbọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ọba mi kó kà mí kún, kó kẹ̀ mí kọ̀ ní kún ẹni tí ó bá wọlé ọ̀la o. Ọlá títóbi Ọlọ́run. À ń bá wa sọ̀rọ̀ àyà tí ọba mi sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sọ́ọ̀tù Zukhruf. Ọlọ́run ọba ń sọ fún wa pé ahum yaqsimuna rahmata rabbik. Ṣá àwọn náà padà pín tamà lárísìkí ní ìbéèrè. Àrísìkí táwọn Ọlọ́run ọba tá ń ṣe. Ṣáwọn ní kàbáwọ̀ Ọlọ́run kò sí gbọ̀nrín-gbọ̀nrín náà, kò sí sọ̀rọ̀sọ̀rọ̀ náà tó lòun ṣe àrísìkí fẹ́ dà. Ló wá ṣe ló pín àrísìkí, ló pín gẹ́gẹ́ bí tó bá ṣe wù fún ẹwú. Àárínú tamọ̀ nínú ọmọ ìyá, ẹ̀gbọ́n àkọ́bí òní ní, èkejì òní ní, ẹ̀kẹta òní ní, ẹ̀kẹrin òní ní, ẹ̀karùn òní ní, ẹ̀karùn ẹ̀ka àfà olùyẹlẹ́kẹ̀ wà lọ́wọ́ padà kó àrísìkí sí lọ́wọ́ jẹ̀mọ́. Ahum yaqsimuna rahmata rabbik. Ọlọ́run bá ní kò sí èèyàn kan tó lè fọwọ́ sọ̀yà nípa mígbó òun lòún pín àrísìkí jẹ̀mọ́. Bí ìbá ṣe ń pè òun Ọlọ́run ọba ni ọba tó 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 ṣe é yàmá. Ahum yaqsimuna rahmata rabbik. Ọlọ́run nahnu qasamna baynahum ma'ishatahum fil hayati dunya. Àwọn Ọlọ́run ọba là ń pín ìṣẹ̀mí ayé yín fún yín nínú tàmà ní ayé tẹ̀ ń lò. Ẹ Ọlọ́run, àwọn Ọlọ́run ọba là ń pín ìṣẹ̀mí ayé yín, á pín fún yín. Ààrẹ lòmíì ló di owó, ló jẹ olówó, á sì rí ohun tàmà ní ẹlòmíì kò ní ní lọ́wọ́ tó jẹ́ pé ta ló ṣì ní. Ọlọ́run ní ahum yaqsimuna rahmata rabbik nahnu qasamna baynahum ma'ishatahum fil hayati dunya. Àwọn Ọlọ́run ọba la pín ohun tamà lásìkò ìjàmá.
Àpèlè yín lọ́wọ́, àpín ìṣẹ̀mí ayé, àpín fóníkálukú yín. Àmú ẹlòmíì á sọ̀dọ̀ lówó, á sì mú ẹlòmíì á sọ̀ di tálíkà. Àṣà àmọ́ pin bẹ́ẹ̀, àfi ń fọlá lórí yín jàmá. Ọlọ́run ni wa rafa'na ba'dahum fawqa ba'd, ay rafa'na ba'dahum. Àwọn Ọlọ́run wá gbé ohun táwọn làwọn apá kan, èyí ni olówó, agbéga fawqa ba'd darajat, agbéga lórí àwọn apá kan tí wọ́n ní lọ́wọ́, tó jẹ́ àwọn ohun táwọn ní àwọn kíni, àwọn aláìní. Bẹ́ẹ̀ náà sì ni nígbà tí ohun táwọn lólówó bá ń sọ̀rọ̀, Ọlọ́run ọba ló ti dáyé bẹ́ẹ̀, ó sì gbé ohun táwọn lólówó gbéga. Tí bá ń sọ̀rọ̀, ẹ padà rí pé ohun táwọn ní ẹni tí ò ní ló bá àmọ̀ níbi omi kòkò yàmá kòkó àmù. Ọlọ́run ní àwọn Ọlọ́run là ń ṣe bẹ́ẹ̀. Ààrẹ ẹlòmíì, ọ̀gá ilé iṣẹ́ ni, ara àwọn èèyàn wọ́n mọ̀ ṣiṣẹ́ lábẹ́ rẹ̀, ló sì máa pa wọ́n láṣẹ, ìwọ ṣe báyìí, ìwọ ṣe báyìí, ìwọ ṣe báyìí. Kí ló fàtọ́ lọ́wọ́ lóun fi ṣe bẹ́ẹ̀? Liyattakhidha ba'duhum ba'dan sukhriya, láti fi jẹ́ ń pé ohun tá a mọ̀ ní àwọn tí a padà gbéga ẹni tí owó, láti fi jẹ́ pé kán rí àwọn ẹni tí yóò padà ní láti fi rí wọn múlò. Allahu Akbar. Ọlọ́run tó ayé jàmá, láti fi mú àwọn ẹni tí wọ́n ní lọ́wọ́, láti fi mú wọn lò. Ọlọ́run ní wa rahmatu rabbika khayru mimma yajma'un. Ẹ wá gbọ́ o, ìkẹ́ ìwọ̀n Ọlọ́run ó da, ó sì nórí gbogbo ohun tí oníkàlùkù wa tá a padà kó jọ lọ jàmá. Tá bá fẹ́ wọ ayé yìí tí Ọlọ́run sọ̀kalẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àwọn olùmọ̀ wọ́n padà rí ayé yìí, wọ́n rí pé izahar al-maziyyati al-istifa'i wal-ijtiba' in kana al-fathu min babi ta'atin yuhibbu Allah iqamata 'abdihi fi rihabiha wa mulazamati atabiha. Tẹ́ ẹ bá fẹ́ wo ohun tá a máa ní ìkẹ́ tá à ń sọ nípa wípé ọba mi àlékè ọlá ó ṣí ohun tá a máa ní ìkẹ́, ó ṣí fáwọn apá kan, kò ṣí fáwọn apá kan. Ìkẹ́ tá à ń sọ yóò mọ níbi owó nìkan, kò mọ níbi owó nìkan, nítorí pé àwọn ohun tá a mọ̀ láwọn olùmọ̀ wọ́n wọ àyà yìí, wọ́n wá dá ohun tá a mọ̀ ní ọlá Ọlọ́run ọba, wọ́n dá mọ̀ lórí ẹrú nípa bí ń pé kí ni, nípa bí ń pé ohun tá a mọ̀ ní ìgbé ohun tá a mọ̀ ní apá kan ga, ìwọ gbé apá kan ìgbé ẹlẹ̀ níbi ọ̀rọ̀ ayé. Àwọn ohun tá a mọ̀ ní àwọn olùmọ̀ padà ń gbé ìkẹyìn, wọ́n wá padà ń gbé kò mọ̀ níbi ayé nìkan, wọ́n wá ń gbé ìgbé ohun tá a mọ̀ ní apá kan ga níbi ẹ̀sìn, ìwà mú apá kan láti má jẹ́ pé káwọn ọmọ gbọ́ ẹ̀sìn yé ju bí tó ṣe tó lọ, tàbí gẹ́gẹ́ bí tó ṣe tọ́ àti gẹ́gẹ́ bí tó ṣe yẹ. Àwọn nǹkan padà ń pé ìkẹyìn. Tẹ́ ẹ bá wo àkọ́kọ́, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, ẹ rí i pé ọba mi á gbé àwọn èèyàn kan gan ní owó kò ní lórí àwọn èèyàn kan lẹ̀, láti fi yé pé àwọn tó ga yẹn kí wọ́n lè máa padà mú àwọn ẹni tí wọ́n ń ga yẹn fi mú wọn lò. Léyìí tá a gbọ́ inú àyà. Àwọn àáfàá tó wá wò ó, ìlàkàyè wọn kọjá bẹ́ẹ̀, wọ́n tó wá padà rí i pé ìgbéhùn tá a mọ̀ ní apá gan ìgbéga níbi ọ̀rọ̀ ìmọ̀dé tó jẹ́ ọ̀rọ̀ ṣẹ̀ríà, ìmọ̀ ṣẹ̀ríà, ìgbé àwọn apá kan ga, àti ń gbéhùn tá a mọ̀ ní àwọn apá kan káwọn wà nílẹ̀, àwọn náà ò ní ìmọ̀ gẹ́gẹ́ bí táwọn alákọ̀ọ́kọ́, láti fi jẹ́ pé káwọn tó wà lókè yẹn lè mọ̀ ṣe àlàyé ohun tá a mọ̀ ní ẹ̀sìn fáwọn tó wà ní ìsàlẹ̀. Wọ́n wá rí ohun tá a mọ̀ ní àti ọ̀tún èyí tá a ṣèlàyé lákọ̀ọ́kọ́ àti òsì, wọ́n rí pé ìkẹrẹ Ọlọ́run bá mi àlékè ọlá fi ṣe fáwọn ẹ̀dẹ́ ènìyàn jàmá. Àwọn àáfàá wa ní káwo ohun tá a mọ̀ ní àkọ́kọ́ àti tòsì tá a sọ, èyí tó fi ń dájú níbẹ̀, èyí tó sì fi ń wúlò níbẹ̀, tọ́lá fi ń bẹnu èjù, òun náà ní elékejì. Nípa pípẹ́ Ọlọ́run ọba gbé ìmọ̀ fún tá a mọ̀ láwọn apá kan, ló ṣílẹ̀kùn ìmọ̀ fáwọn apá kan, àwọn apá kan wà nílẹ̀ tọ́mọ gbọ́ ohun tá a mọ̀ lọ́rọ̀ Ọlọ́run lára wọn. Ihun tá a wá ń sọ yìí, èèyàn ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ níbi ihun tá a mọ̀ ní ìmọ̀. Ìmọ̀ yóò wá mọ níbi ìmọ̀ kan, nítorí pé kí ni ìmọ̀ nìyàn mọ̀ ni ó mọ̀ fi ṣe tọ́lọ́run. Nígbà tí èèyàn bá mọ̀ ló wá padà mọ Ọlọ́run, ló sì wá padà jọ́sìn fún Ọlọ́run ọba. Àwọn àáfàá wa sọ fún wa pé Ìwà máa padà wá ṣe kí ni ìmọ̀ ṣe tọ́lọ́run ọba yẹn níbi ìmọ̀ tẹ̀lé tọ́lọ́run ọba yẹn jàmá tọ́lọ́run ọba ṣe fáwọn apá kan tí ò ṣe fáwọn apá kan, ìkẹ́ lòun náà ìkẹ́ ló jẹ́. Ǹjẹ́ ẹ̀rí Ànábì wa Muhammad ni tí ń sọ fún mi pẹ̀lú yín? Ànábì ní man anfaqa zawjayni fi sabilillah nudiya min abwabil janna ya Abdallah hadha khayr faman kana min ahli ad-dalal min ahli as-salah dunya min babi as-salah wa man kana min ahli al-jihad dunya min babi al-jihad wa man kana min ahli as-siyam dunya min babi as-siyam min babi ar-rayyan wa man kana min ahli sadaqa dunya min babi sadaqa. Faqala Abu Bakr radiyallahu anhu bi abi anta wa ummi ya Rasulallah ma ala man du'iya min tilka al-abwab min darura fahal yud'a ahadun min tilka al-abwab kulliha? Qala na'am wa arju an takuna minhum. Rawahu al-Bukhari wa Muslim, hadith muttafaqun alayh. Ẹ jẹ́ gbọ́ ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ fún mi pẹ̀lú yín láti fi máa ń pé bẹ́ẹ̀ yóò bá rí oríire ní ọ̀dọ̀ Ọlọ́run, Olúwa gbọ́dọ̀ dún ní mọ́ nǹkan tí í ṣe, ó gbọ́dọ̀ mú kinní ọ̀hún ní nǹkan níbi ọ̀rọ̀ ayé ní kàmí níbi ọ̀rọ̀ ọ̀sìn. Ànábì ní man anfaqa zawjayn fi sabilillah aw dirhamayn. Ànábì ní ẹni bá ná ń tamà ní dírámù méjì bí owó méjì kàbí ó ná jàmá ó ṣoore. Nudiya min abwabil janna. Ànábì ní wọ́n pè onítọ̀hún pọ̀ lóore tí ó ṣe yẹn, wọ́n pè gba ẹnu àlìjánà, ẹnu lẹ̀kùn àlìjánà, lóṣù àgbà ẹ̀san tamà ní oore tó ṣe yẹn ló gba ẹ̀san ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ànábì wa ní sallallahu alayhi wa sallam ó sọ bẹ́ẹ̀, ó ní ẹni tó bá jẹ́ pé faman kana min ahli salah, ẹni tó jẹ́ pé ńgbà tó wà láyé ó dún ní mọ́ ìhun bẹ́ẹ̀ títí títí ó fi jáde kó láyé, ọwọ́ wà láàrin àwọn ẹni tó kírun ńgbà tó pàdé wájú Ọlọ́run ọba. Kò lè dédé pàdé wájú Ọlọ́run ọba kó wà láàrin àwọn ẹni tí ń kírun bí ìbá ṣe ń pé kí ni ọdún ní márùn tamọ̀ ní ìrun láyé, kò fi ìrun ṣeré, ọ̀ràn yẹn kò fi ṣeré, bọ̀sibọ́sí ká sọ ohun tamọ̀ ní náfìlà, kàbí kò dún kò fi ohun tamọ̀ ní náfìlà fi ṣeré, bọ̀sibọ́sí ká sọ ohun tamọ̀ ní kí ni ìrun jàmá tó jẹ́ ọ̀ràn yẹn. Wọ́n á padà pé èèyàn ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ níbi ohun tamọ̀ nílẹ̀kùn ìrun. Faman kana min ahli salat dunya min babi salat, ẹni tó jẹ́ ó kírun bẹ́ẹ̀ nígbà tó déwájú Ọlọ́run, tó bá déwájú Ọlọ́run, wọ́n pè gbalẹ̀kùn ìrun ní pé lágbájá ọmọ lágbájá máa ń bọ̀ á báyìí, ibi ni lẹ̀kùn àwọn tí wọ́n kírun láyé. Kò dédé rí oore yẹn o, ọlẹ́pẹ́ ńgbà tó wà láyé ó dún ní mọ́hun tá a mọ̀ ní ìrun yìí, ó sì pa ní ó pè ní nǹkan gẹ́gẹ́ bí ta ṣe ń sọ fún ẹ pé mùsùlùmí máa ń pè nǹkan ní nǹkan jàmá, kì í fi nǹkan fi ṣe yẹ̀yẹ́ jàmá. Bẹ́ẹ̀ náà ni ẹni tó wá jẹ́ pé jihad jagun sójú ọ̀nà Ọlọ́run ọba náà ló dún ní mọ́, wọ́n pe òun náà gba ohun tá a mọ̀ ní ọ̀nà jihad, ẹkún jihad tó jẹ́ lẹ́kùn àlìjánná. Faman kana min ahli siyam, ẹni tó wá jẹ́ pé ohun tá a mọ̀ ní gbàwẹ̀gbàwẹ̀ láyé ni, yàtọ̀ sáwọn àwọn ọ̀ràn èèyàn wọ́n máa ń gba ohun tá a mọ̀ náà náfìlà, wọ́n pe òun náà gba ohun tá a mọ̀ ní ẹnu ọ̀nà lẹ̀kùn tí àwọn tí ń gbàwẹ̀ tá ń pè ní bábù rọ̀yà. Wa man kana min ahli sadaqa, àwọn tó yẹ pé ohun tá a mọ̀ ní sàárà ló máa ń ṣe, wọ́n pe òun náà gba ohun tá a mọ̀ ní lẹ̀kùn sàárà ńjọ́ náà. Allahu akbar. Abubakar wa sọ fún Ànábì wa Muhammad ní pé ìyẹn Muhammad, ah, èyí tó sọ yìí mọ̀ lágbára, dákun, ǹjẹ́ a sì wá rí, ǹjẹ́ kò ní nira ká ń gbé wọn á pe èèyàn kan, wọ́n pe gba gbogbo ohun tá a mọ̀ láwọn lẹ̀kùn gbogbo yẹn, wọ́n pe gba ẹlẹ́kùn àwẹ̀, wọ́n pe gba ẹlẹ́kùn tá a mọ̀ ní ẹ̀kùn irun kíkí, lẹ̀kùn àwẹ̀, lẹ̀kùn jihad, lẹ̀kùn sàrà, wọ́n pe gba àwọn lẹ̀kùn yẹn pátápátá. Ǹjẹ́ ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ànábì ní bẹ́ẹ̀ ni ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀, táàgì ń pé èèyàn kan wọ́n pe gba gbogbo ohun tá a mọ̀ nílẹ̀kùn pátá tí ò ní kó kan jàmá. Ànábì wọn ṣàdúrà fún un tá a mọ̀ ní àná ìdíjẹ́ Abubakar, àná ẹ̀ pàtàkì.
Ó ní arju an takuna minhum. Ànábì wa sọ fún tàmà ní Abubakar pé òun yàn kàn, òun sì tọ̀ kó jẹ́ pé ó wà láàrin àwọn èèyàn yìí tí wọ́n ń pè gba àwọn tàmà ní àwọn ilẹ̀kùn yìí mẹ́ àwọn ilẹ̀kùn yìí gbogbo jàmá. Allahu akbar. Ànábì ṣàdúrà fún tàmà ní àná. Tí wọ́n fẹ́ wo tàmà ní àdìsí tí Bukhari àti Muslim gbà fún wa, bàbá àtàmà ní Ibn Abdul Barr Maliki ni àwọn àfa àgbà, àwọn àfa ní jàmá nínú àwọn tó mú mazhabu Maliki tí wọ́n gbé dání ní jàmá. Kódà ó ní ohun tàmà ní tí àtàǹpẹ̀ ní at-Tadhkira tọkọlọ at-Tadhkira náà, àwọn tíra ńláńlá bàbá yìí ní ohun tàmà ní tíra yìí ó ní ní ọwọ́. Kódà ó tún ń sọ nípa hadith gan àfa yìí. Wa fi hadha al-hadith min al-fiqh wal-fadail. Àfa àtàbà wo ohun tàmà nínú hadith yìí, á rí àgbọ́yé nínú àti ohun tàmà ní àwọn gan ọlá á rí nínú ohun tàmà nínú hadith yìí. Anna a'mal al-birr la yuftahu fil aghlab lil insan. Ipe ohun tàmà ní àwọn iṣẹ́ tó jẹ́ iṣẹ́ orí iṣẹ́, la yuftahu fil aghlab lil insan, c'est-à-dire que àyí ṣe fún ohun tàmà ní ọ̀pọ̀ èèyàn. Àwọn tàmà láwọn iṣẹ́ olóore, ǹjẹ́ ó yé, àyí sílẹ̀kùn fún ọ̀pọ̀ èèyàn. Aghlab al-insan al-wahid fi jami'a. Kó wá jẹ́ pé ohun tàmà ní tẹ bá fẹ́ wò ó pé kárí èèyàn kẹtọ́ yẹn pé ló kó lẹ̀kùn àwẹ̀, lẹ̀kùn ló gba lẹ̀kùn àwẹ̀ kọjá, ló gba lẹ̀kùn kùránì kọjá, ló gba lẹ̀kùn ẹ̀ bá ń pè àwẹ̀ ìrun kọjá, kò sábà yìí tètè rí bẹ́ẹ̀. Wa anna man susiha lahu fi shay'in minha hurima ghayraha. Èyí tẹ́ padà rí pé nígbà tọ́lọ́run bá ṣílẹ̀kùn ẹ̀ fún yàn kan, tó bá ṣílẹ̀kùn ẹ̀ kan fún yàn kan sí ẹ ló jẹ́ omi yóò jẹ́ èèwọ̀ fẹ́ lómi, Ọlọ́run ní ṣílẹ̀kùn ẹ̀ fẹ́ lómi. Tàbí pé lápèjúwe ẹni tọ́lọ́run ṣílẹ̀kùn àwẹ̀ fún ń gba àwẹ̀ dáadáa, ó lè jẹ́ pé àwẹ̀ ó rọ̀ lọ́rùn, àmọ́ káka Kùránì ò ní rọ̀ lọ́rùn. Kì í ṣe pé kò ní ka Kùránì o, àmọ́ bí tó ṣe dún ní mọ́hun tá a mọ̀ ní àwẹ̀ gbígbà kò ní dín mọ́ Kùránì bẹ́ẹ̀. Ààyè ẹlòmíì tó jẹ́ pé ohun tá a mọ̀ ní kí ni òun jẹ́ pé jihad ló mọ̀ lọ pípọ̀, àmọ́ kó jẹ́ pé ó fẹ́ gbà àwẹ̀ jàmá kò ní gbà àwẹ̀ ò ní rọ̀ lọ́rùn. Ààyè ẹlòmíì tó jẹ́ pé ohun tá a mọ̀ ní àwẹ̀ ìrun yóò mọ̀ kí, àmọ́ kò ní lè gbà àwẹ̀ púpọ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ìmọ̀ ìṣẹ̀lẹ̀ ní àlàyé tí àfáà yìí ṣe fún wa. Wa annahu qad tuftahu fi jami'iha li qalil. Ó sì wá ṣíṣe kó yẹn pé wọ́n á ṣílẹ̀kùn gbogbo ẹ̀ fún tamọ̀ ní ẹlòmíì, àmọ́ díẹ̀ nú èèyàn náà ni ó jẹ́, gẹ́gẹ́ bí tàbí kì í jẹ́ díẹ̀ nú àwọn èèyàn tọ́lọ́run fẹ́ ṣe bẹ́ẹ̀ fún táwọn ẹbí Muhammad sallallahu alaihi wasallam ṣàdúrà ẹ̀ fún díẹ̀ nú èèyàn ni yóò jẹ́ pé àwẹ̀ gbígbà ló rọ̀ lọ́rùn, sàrà ṣíṣe ló rọ̀ lọ́rùn, ìmọ̀ kírun ló rọ̀ lọ́rùn, ǹjẹ́ ó yé kámẹ́ká Kùránì ló rọ̀ lọ́rùn, ló gbà fún ẹ̀ nínú gbogbo ẹ̀ jàmá. Ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní ìgbà míì jàmá. Àmọ́ wọ àwọn èèyàn yẹn láfáà mi sọ pé wa anna Abubakar Siddiq radiyallahu anhu fi dhalika al-qalil. Ìgbà Abubakar sẹ òun wà nínú àwọn èèyàn kékeré, àwọn èèyàn tí ń kan jàmá tí wọ́n rí gbogbo ohun tá a mọ̀ ní orí yẹn padà padà sọ́wọ́. Ibẹ̀ yẹn tá a bá fẹ́ wò jàmá, èyí ní í ṣe pé ńgbà tí ẹ ti jẹun tá a mọ̀ ní mùsùlùmí sẹ́, àwọn àrùn pé ló wàá dé Ọlọ́run wá sílẹ̀kùn gbogbo àwọn nǹkan yẹn fún un. Tó o bá ti mú ọyọ̀ kan, kì í ṣe pé òní máa ṣe òmíì náà, àmọ́ òní pé ọyọ̀ kan ó dùn ní ma kípọ̀ ju tá a mọ̀ ní òmíì lọ. Ọlọ́run ní máa ṣe bẹ́ẹ̀ fún ẹ̀dẹ́ ènìyàn. Ọlọ́run bá sílẹ̀kùn bẹ́ẹ̀ fún ẹ̀dẹ́ ènìyàn jàmá, òyìn lọ́lọ́run bá ṣe fún. Wọ́n padà gba ẹ̀gbà wá kan fún, wọ́n padà gba ohun tá a mọ̀ ní asàlù kan wá fún wa. Ìpè kátàbà Abdullahi al-Umari al-Abid ila Imam Malik yakhudduhu ila al-infirad wal-amal wa yarghabu bihi an al-ijtima' ilayhi fi al-ilm. فكتب إليه مالك إن الله عز وجل قسم الأعمال كما قسم الأرزاق. Ayun tá a mọ̀ ní Imam Abdullahi al-Umari al-Abid ó kọ̀wé fún tá a mọ̀ ní àfa àgbà tá ń pè ní Imam Malik ní pé dájúdájú Ọlọ́run ọba ò qassama al-a'mal kama ó ń sọ fún ohun tá a mọ̀ ní Imam Malik yahudu ila al-infirad wal-amal, ń padà pé Imam Malik sí ibi ohun tá a mọ̀ ní kí ni ìmọ̀ ṣiṣẹ́, ìmọ̀ ṣiṣẹ́ ń ṣùwà ń pèsè àkíyèsí, ń fòró rẹ̀ nípa bí pé kí ni wal yarghabu bihi an al-ijtima' ilayhi fil ilm, ní pé ń pèsè àkíyèsí nípa bí pé kó wà lẹ́nu tí ó mọ̀ kó àwọn èèyàn jọ níbi ìmọ̀ka ìmọ̀ṣe ìmọ̀, ń pe Imam Malik ṣàkíyèsí bẹ́ẹ̀, Imam Malik bá wa kọ ìkan fún un tamà ní àfa ìtamà ní ẹlòmárì. Kí ni àfa ń sọ fún? Àfa ní inna Allah azza wa jalla qasama al-a'mali kama qasama al-arzaq. Nípa Ọlọ́run ọba àlékè ọlá, ó pín ohun tamà ní àwọn iṣẹ́ ní gẹ́gẹ́ bí tó ṣe pín ohun tamà ní arzikì. Tẹ́ bá wo ohun tamà ní ẹ̀dẹ́ ènìyàn nísìnyí, ẹ̀ ń pé arzikì tèmi fẹ́ ní lọ́wọ́ kọ́ ni ohun tamà ní tàmẹ̀dù fẹ́ ní lọ́wọ́. Gẹ́gẹ́ bí tọ́ba mi àlékè ọlá ṣe pín ohun tamà láwọn arzikì ìbẹ̀ jẹ̀mọ́, bẹ́ẹ̀ náà ló pín iṣẹ́ tó ní kálukú wa táwọn ṣe jẹ̀mọ́. فربنا جل وجل في العلا فتح له في الصلاة ولم يفتح له ماذا لم يفتح في الصوم. A padà rí kàbí la faruba rajulin futiha lahu fi salat walam yuftah lahu fi sawm. Mélòó nú èèyàn tá a padà rí pé Ọlọ́run ọba ṣí ohun tá a mọ̀ ní ìpayà fún ohun tá a mọ̀ ní ìrun, àmọ́ Ọlọ́run ò ṣí ìpayà, kò ṣí ilẹ̀kùn gbígbàwẹ̀ ká mọ́ gbàwẹ̀, Ọlọ́run ò ṣí fún un. Ẹlòmíín wà, Ọlọ́run ṣí ilẹ̀kùn pé kó máa ṣe sàrà, ó pọ̀ pé kó máa ṣe sàrà, walam yuftah lahu fi siyam, àmọ́ Ọlọ́run ò ṣí ilẹ̀kùn pé kó máa gbàwẹ̀. Jàmá wà á hàn fata lahu fil jihad. Ẹlòmíì Ọlọ́run ṣílẹ̀kùn tá a mọ̀ ní pé kó máa jagun sójú ọ̀nà Ọlọ́run ni, àmọ́ o Ọlọ́run ṣílẹ̀kùn pé kó máa kírun dédé. Tábà ń dédé kì í ṣọ̀rọ̀ ọ̀yàn o, àwọn náfìlà ni jàmá, Ọlọ́run ṣì í ní fún jàmá. Wà nashrul ilm, ká máa fọ́nrúgbó ìmọ̀ Ọlọ́run ṣì fẹ́ lómi. Wa qad raditu bihi wa ma azunnu ma ana fihi biduni ma anta fihi wa arju an takuna kilahuma náà. Kódà ẹjá fi ilé ẹ̀yọ́ ọmọ ìyá mi ká tó wọ ọ̀rọ̀ míì tí ń ta mà ní Imam Subuki tí ó ṣàlàyé fún wa. Bàbá yìí sọ fún wa pé wa hakadha ra'ayna man lazima baban min al-khayr futiha ghaliban minhu walidhalika yaqulu ahlu at-tariq inna man futiha alayhi fi zikri yanbaghi an yalzama. Imam Subuki ń ṣàlàyé fún wa, òun náà sọ tiẹ̀ nípa bí pé ọba mi àlékiọlá àmọ́ sílẹ̀kùn oore fún ẹlòmíì léyìí tí ò ní ṣe fún un táwọn ní ẹlòmíì. Gẹ́gẹ́ bí táyé sọ fún wa, èyí ń ti ẹ̀sìn nìyẹn. Ẹ̀sìn mọ́jà gbàgbé pé à ń sọ fún wa pé irun tọ́ba mi àmọ́ pín nínú tamọ̀ nínú àwọn ọlá yìí, ìmọ̀ ṣe ti ẹ̀sìn gbà míì ló ṣe táyé gbà míì. Tàwa ni ká padà ń pé èyí tọ́lọ́run bá ṣí fún wa tó jẹ́ tẹ̀sìn tó jẹ́ tayé, ká ṣe kí ni, ká dún ní mọ̀, ká sì gbá àwọn nǹkan yìí, ká gbá nǹkan náà, ká mú ká gbá mú. Imam Subuki wá sọ fún wa, èèyàn ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, ẹni tọ́lọ́run bá ṣí ń tamà ní man futi alayhi fi zikr yanbaghi ẹni tọ́lọ́run bá ṣílẹ̀kùn ń tamà ní àbíkiri fún ìṣèpérí Ọlọ́run ọba, kó di ń tamà ní ọ̀nà yẹn, kó di mú. Kódà wọ́n padà sọ fún wa, Imam Subuki gba ń tamà ní ọ̀kan wá fún wa nípa ọ̀ Ibn Mas'ud. Wọ́n sọ fún tamà ní Ibn Mas'ud pé radiyallahu anhu innaka tuqillu sawm, nígbè rẹ Ibn Mas'ud, ó kéré nínú ààwẹ̀, ó máa ń kéré nínú ààwẹ̀, ààwẹ̀ tó máa ń gbà ẹ̀ máa ń kéré. Qala innahu yuda'ifuni an qira'ati al-Qur'an. Imam Ibn Mas'ud, sàábà Ibn Mas'ud ní bẹ́ẹ̀ bí tó ṣe sọ náà ni ọlá pé tí n bá gba àwẹ̀ sẹ́, ì máa ń rẹ̀ mí, ì máa ń jẹ́ ẹ̀ máa ń ní agbára láti ṣe kí ni, láti lè ka Qur'an ni. Àwọn Ibn Mas'ud, ọmọ adraka Ibn Mas'ud, Ibn Mas'ud nínú àwọn sàábé ǹjọ́ yé, nínú àwọn sàábé tí ó jẹ́ àwọn sàábé pàtàkì lásìkò Ànábì Muhammad, ní àwọn sàábé Ànábì Muhammad náà ní Ibn Mas'ud radiyallahu anhu wa anhum ajma'in. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, kò fẹ́ràn àwẹ̀, ó fẹ́ràn ìmọ̀ ṣe kí ni, ó fẹ́ràn ìmọ̀ ka Kùránì pípọ̀ ju ìmọ̀ gbàwẹ̀ lọ. Kì í ṣe pé kì í gbàwẹ̀, àmọ́ ó fẹ́ràn pé kó máa dún ní mọ́ ohun tá a mọ̀ ní Kùránì ju ohun tá a mọ̀ ní àwẹ̀ lọ. Èyí tọ́lọ́run ṣí fún wọn nìyẹn. Bọ́lá bá padà ṣíwù kankan fún wọn náà, dún ní ma kó o sì máa padà ṣe kínní ìgẹ́bí tó ṣe tọ́ àti ìgẹ́bí tí ó ṣe yẹ. Ìgbà ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Tá a bá padà rí ọ̀rọ̀ yìí nínú àwọn dọ́dọ̀ wọn sálàfù sọ́ọ̀lì, tá a padà rí pé wọ́n yẹ wọ́n ń bò láti fi máa ṣe ohun tó Ọlọ́run bá ṣí fún wọn nínú ọlá, láti fi dún ní ma tí wọ́n máa ṣe àwọn nǹkan yìí tí wọ́n ní jáwọ́. Ìjọ di ọwọ́ tirẹ̀ náà tó bá ṣàkíyèsí pé ah, kí ni ìbá iṣẹ́ mo ń gbọ́ Ọlọ́run bá ń rọ̀ Ọlọ́run fún mi, má fi kí náà lẹ̀ gbà mú, má jẹ́ kójú ẹ̀ mọ̀ ṣe kálo kálo kálo. Èyí tó ń gbọ́ Ọlọ́run ṣe fún yẹn, òun kò gbá mú. Kò wá wò ó pé ìkan tó fẹ́ wò ó pé ṣé kinní náà ṣó bá tọ́lọ́run bá tànàbí Muhammad. Bí wọ́n bá mọ̀ bí lọ́dọ̀ àwọn àfáà tó bá mọ̀, tó bá padà rí bẹ́ẹ̀, tó bá padà rí bẹ́ẹ̀ kó bá tọ́lọ́run bá tànàbí Muhammad, wọ́n dín ní kó mọ̀ ṣe. Islam ló pè é sí àkíyèsí. Sheikh Al-Uthaymin rahimahullah Ó ní ń sọ fún wa, falmuhim anna al-insan yanbaghi lahu an yuhafiza ala al-amal. Ẹ ní pé mùsùlùmí, ó tọ́ fún mùsùlùmí nípa wípé kó máa ṣọ́ ohun tá a mọ̀ ní iṣẹ́ tí ń ṣe, wala yatakasal, kó má di ọ̀lẹ, kó má ṣe ọ̀lẹ nídìí iṣẹ́ tí bá ń ṣe, wa an la yada', kó sì má fi iṣẹ́ tí ń ṣe, kó má fi lẹ̀. Ó jẹ́ tọ́ ayé ni gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé fún wa ni, tàbí ó jẹ́ tí ń tá a mọ̀ ní alikiyama. Bal yastamiru ala ma huwa alayhi. Mùsùlùmí gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ló mọ̀ dúnímọ̀, ló sì máa tẹ̀síwájú nínú tá a mọ̀ nínú tí ibà ń ṣe. Wa idha kana hadha fil ibada fa huwa aidan fil umuri al-'ada. Tó bá jẹ́ pé ohun tá a mọ̀ ní inú ẹ̀sìn, ohun tó tún dún ní mọ́ ọ̀ tó jẹ mọ́ ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ ẹ̀sìn jẹ̀ mọ́, ó sì tó wá dà pípọ̀ ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jù ní Islam. Fayambagi alla yakuna al-insan kullu sa'atin wajha wa kullu sa'atin fikrun, yani yufakir fi kulli waqt, bal yastamiru wa yabqa ala ma huwa alayhi ma lam yatabayyan al-khata, ma la yatabayyan lahu al-khata. Tí ẹ̀dẹ́ ènìyàn bá àti sọ fún wa, tí ẹ̀dẹ́ ènìyàn bá ń ṣe kankan, kóun sáà ti máa ń gbé irun tí mò ń ṣe ṣe kò sáṣìṣe inú ẹ̀, Alhamdulillah. Zikiru tí mò ń ṣe yìí ṣe kò sáṣìṣe inú ẹ̀, ìmọ̀ tó bá yé ẹ̀sìn tí mò ń ṣe, irun tí mò ń kì kò sáṣìṣe inú ẹ̀, kó sì mọ̀ tẹ̀síwájú, kó mọ̀ lọ jóyè, kó mọ̀ tẹ̀síwájú. Tó bá padà, àfáà ní tó bá padà ní pé àṣewà ní nǹkan tó ń ṣe tòun ní kó padà sẹ́yìn, ó wá wá èyí tó jẹ́ ọ̀nà, èyí tó jẹ́ ìlànà, kó wà dání, kó sì mọ̀ ṣe, kó mọ̀ dún ní ma. Bí mùsùlùmí bá jẹ́ ní tí bá ń ṣe bẹ́ẹ̀ yàmá, ọ̀la ni ó padà kẹ́yìn ọ̀rọ̀ rẹ̀ tó jẹ́ ọ̀rọ̀ ayé. Nígbà tó bá yẹn bá ṣe ta ayé pápá tí ò padà kò dún ní kò bá òun lẹ́pẹ́, kò ṣọlẹ̀ nídìí ẹ̀, ìsà ń tẹ̀síwájú, ìsìn bẹ Ọlọ́run ọba, oore ni ó padà jẹ́ fún ẹ̀dá. Bó bá jẹ́ tẹ̀sí náà jàmá, kó dún ní ma lọ́ti fi rí ohun táwọn lóore tó pọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run bàbá mi tààrà ńlá. Èyí ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jò ní Islam, bí tá a ṣe dé ní tí a dàdú ní òní lọ́gà tí ó kò tí Ọlọ́run. Àwọn àbí Ọlọ́run kó ṣe láti ọgbà fún akó má dàlú aláyà o. Allahumma taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya maulana innaka anta tawwabur rahim. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك أنت الغفور الرحيم، إنك أنت التواب الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا هب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر.